Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọlọ́pàá dóòlà èèyàn mẹ́ta, wọ́n rí ìbọn gbà lọ́wọ́ ajínigbé ní Àbújá. Nnamdi Kanu ti fi ohùn ránṣẹ́ sí àwọn ọmọ ẹgbẹ́ Biafra láti àhámọ́ DSS. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí a wà ní ààfin Ọmọọba Harry. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá ti dóòlà èèyàn mẹ́ta kúrò ní àhámọ́ ajínigbé, tó sì tún ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Alẹ́ ọjọ́ Ṣẹ́gun ni ìṣẹ̀lẹ̀ náà wáyé ní agbègbè Kubwa Relocation Estate, níbi tí àwọn agbébọn ti já àwọn èèyàn lólè tí wọ́n sì tún yìnbọn mọ́ àwọn èèyàn kan. Kọmíṣánná ọlọ́pàá Sunday Babaji sọ fún àwọn akọ̀ròyìn pé àwọn ọlọ́pàá dóòlà èèyàn mẹ́ta tí wọ́n sì tún gba ìbọn AK-47 kan àti ọta ìbọn 25 lọ́wọ́ wọn. Agbẹnusọ ọlọ́pàá ní ìlú Àbújá Josephine sọ pé wọ́n já àwọn èèyàn náà gbé lẹ́yìn tí ìbọn ba èèyàn méjì tí èèyàn kan sì ti jẹ́ Ọlọ́run nípè. Ẹgbìnrin ọ̀tẹ̀ ni, bí a ṣe ń paná ọ̀kan nìkan ń rú sókè. Àwọn afurasí agbébọn tún ṣọṣẹ́ lánàá ní agbègbè Extension 2 Relocation, òpópónà Arab Road, Kubwa, Àbújá, níbi tí wọ́n ti gbẹ̀mí èèyàn kan tí wọ́n sì tún jí èèyàn méje mìíràn gbé lọ. Nínú àwọn tí wọ́n jí gbé ọ̀hún ni àgùnbánirọ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéníkẹ̀. Ìròyìn ní kété tí àwọn agbébọn ọ̀hún ya wọ agbègbè náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní da ìbọn bolẹ̀ kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní jí àwọn tí ọwọ́ wọn bá bà ní agbègbè náà gbé lọ, tó sì jẹ́ wípé wọ́n jí Adéníkẹ̀ gbé nínú ilé wọn. Àwọn èèyàn méjì ni wọ́n ní ìbọn bá nínú ìkọlù náà, àmọ́ ẹnìkan pàdánù ẹ̀mí rẹ̀ tí ẹnì kejì sì ti wà ní ilé ìwòsàn báyìí. Ó ṣojú mi kòró kan tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní òpópónà Milomania ni àwọn agbébọn náà kọ́kọ́ wọ̀ ní agbègbè náà kí wọ́n tó bọ́ sí òpópónà Tóyìn fún ìkọlù ọ̀hún. Yàtọ̀ sí agùnbánirọ̀ tí wọ́n ní wọ́n jí gbé, èèyàn mẹ́sàn-án mìíràn ni à ń wá tẹ́lẹ̀, ṣùgbọ́n a ti rí àwọn méjì padà, nítorí náà la ṣe sọ wípé èèyàn méje ni wọ́n gbé lọ. Látìgbà tí ìkọlù náà ti wáyé, kò sí ẹni tó lè sùn mọ́ ní gbogbo wa. Ìbẹ̀rùbojo ni oníkálukú wà báyìí nítorí a ò mọ ohun mìíràn tó tún lè ṣẹlẹ̀. Bákan náà ló ní àpáta tó wà ní agbègbè náà ni àwọn agbébọn ọ̀hún gbà wọlé kí ọwọ́ má bàa tẹ̀ wọ́n. Olórí ẹgbẹ́ ajìjàgbara Biafra IPOB Nnamdi Kanu ti ké sí àwọn ọmọ ẹgbẹ́ náà láti gbógun ti gbogbo àwọn tó ń hu ìwà ọ̀daràn lórúkọ ẹgbẹ́ ọ̀hún ní ìhà ìlà oòrùn Nàìjíríà. Kanu ló sọ̀rọ̀ náà lásìkò tí àwọn agbẹjọ́rò rẹ̀ Mike àti Ifeanyi lọ ṣàbẹ̀wò sí ní àhámọ́ DSS tó wà ní ìlú Àbújá. Tí ẹ kò bá gbàgbé, inú oṣù kẹfà ọdún 2022 yìí ni ìjọba Nàìjíríà fi tipátìkúùkù gbé Kanu wálé láti orílẹ̀-èdè Kenya. Ifeanyi ní Kanu ránṣẹ́ sí àwọn alátìlẹyìn rẹ̀ kí wọ́n máa ṣọ́ra fún àwọn tó ń lo orúkọ IPOB fún ìwà ọ̀daràn bíi ìjínigbé, ìdígunjalè àti ìpànìyàn ní ilẹ̀ Ìgbò. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó fi léde lójú òpó Twitter rẹ̀, Ifeanyi ní Nnamdi Kanu ti kìlọ̀ fún àwọn alátìlẹyìn rẹ̀ láti ṣọ́ra fún ìwà ọ̀daràn. Ó ní ẹnikẹ́ni tó bá fi ipá mú àwọn èèyàn jókòó sílé lásìkò tó yẹ kí wọ́n wà níbi iṣẹ́ wọn jẹ́ ọ̀tá Nnamdi Kanu. Aṣáájú wa kò pàṣẹ pé kí ẹnikẹ́ni máa jókòó sílé lágbègbè Biafra. Tí ẹ kò bá gbàgbé, IPOB ti ṣe òfin ìgbélé kan láti fẹ̀hónú hàn sí bí ìjọba àpapọ̀ ṣe fi ṣìkún òfin mú Nnamdi Kanu. Ifeanyi parí ọ̀rọ̀ rẹ̀ pé ìwà ìjínigbé àti àwọn ìwà ọ̀daràn mìíràn jẹ́ àjòjì sí àwọn èèyàn wa. Ẹnikẹ́ni tó bá sì hu irúfẹ́ ìwà bẹ́ẹ̀ jẹ́ ọ̀tá aráàlú àti ọ̀tá Nnamdi Kanu. Ọmọọba Harry ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó mú kí òun àti ìyàwó rẹ̀ Meghan kúrò ní ààfin. Nínú fídíò kan tí wọ́n fi polongo fíìmù tọkọtaya náà tí yóò jáde sórí amóhùnmáwòrán orí ayélujára Netflix ni Harry ti sọ̀rọ̀ yìí. Ó ṣàlàyé pé ìrora àti ìyà ni àwọn obìnrin tó jẹ́ ìyàwó nílé ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ń dojúkọ, pàápàá ìyá rẹ̀ Diana àti ìyàwó rẹ̀ Meghan. Ìdẹ́yẹsí nítorí ẹ̀yà tí Meghan jẹ́ tún wà lára nǹkan tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Ọjọ́bọ̀ ni fíìmù náà yóò bẹ̀rẹ̀, abala mẹ́fà ni wọ́n pín sí. Nínú fíìmù náà ni tọkọtaya ti sọ oríṣiríṣi ọ̀rọ̀, èyí tó fi hàn pé wọ́n ṣetán láti parí ìjà pẹ̀lú àwọn ará ilé ọba. Dípò bẹ́ẹ̀, wọ́n tún fi ẹ̀sùn kàn pé wọ́n gbógun ti Meghan nítorí ìtẹ́lọ́rùn àwọn kan. Ọ̀sẹ̀ tó kọjá yìí ni awuyewuye ti ń wáyé lórí fíìmù náà lẹ́yìn tí wọ́n lo àwòrán Catherine ọmọbabìnrin Wales àti fídíò ìpolongo tuntun yìí tó ní àwòrán rẹ̀ àti ti Camilla ayaba King Charles àti ti Sophie, Countess of Wessex. Fídíò ìpolongo náà ṣàfihàn bí tọkọtaya náà ṣe sọ bí ìbáṣepọ̀ wọn kò ṣe dán mọ́rán pẹ̀lú àwọn ará ilé ọba, àwọn akọ̀ròyìn àti àwọn aráàlú, èyí tó mú kí ọmọọba Harry àti Meghan kó lọ sí Amẹ́ríkà. Fídíò ìpolongo náà ṣàfiwé ìrírí tí ọmọbabìnrin Diana àti Meghan rí. Harry sọ pé gbogbo òtítọ́ nípa rẹ̀ ni àwọn mọ̀. Ilé ọba kò tíì sọ ohunkóhun nípa fídíò yìí, ṣùgbọ́n ìrètí wà pé awuyewuye yóò wáyé lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n nínú fíìmù ọ̀hún. Fíìmù yìí yóò tú àṣírí àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní kọ́lọ́fín, èyí tó mú kí a fi ipò wa sílẹ̀ lọ́dún 2020. Àwọn olùwòran yóò tún máa ní ìrètí láti mọ̀ bóyá wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí wọ́n sọ fún Oprah Winfrey nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Meghan sọ pé ẹnikẹ́ni kò ṣe alátìlẹ́yìn fóun nínú ìdílé ọba, bẹ́ẹ̀ ni wọ́n tún dẹ́yẹ sí òun. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọlọ́pàá dóòlà èèyàn mẹ́ta, wọ́n rí ìbọn gbà lọ́wọ́ ajínigbé ní Àbújá. Nnamdi Kanu ti fi ohùn ránṣẹ́ sí àwọn ọmọ ẹgbẹ́ Biafra láti àhámọ́ DSS. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí a wà ní ààfin Ọmọọba Harry. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní.
Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.